Bọ́ǹbù ò sínú Kùránì o. Ní tí wọ́n fi ṣe ti bọ́ǹbù tàsìkò yà fẹ́ rí ni. Gbáwù kó tó dùn ó ti lọ. Tẹ́ ń bá rí èmi ó gbà o. Bẹ́ẹ̀ yẹn fún mi ní kíní kan kékeré sí tí kò fi níran mi, èmi ó gbà o, ẹ bá mú o. Ọ̀nà bẹ́ẹ̀ yẹn ò dáa, tó bá kíyàn mú, ó dáa, ó gba àwọn ọmọ tán wọ́n bẹ́ẹ̀ nísìn. Bẹ́ẹ̀ fún mi ní nǹkan pé kí n dì í pé kí n fi sára pé ìbò fi níran mi, ń gbà lọ́wọ́ rẹ o. Kí n fi ṣe ẹ̀mí kú láyé, àwọn ọmọ mi bẹ́ẹ̀ lé o àtìyàwó mi o. Tí wọ́n fi lè kú, ta ló mójútó wọn? Àwọn ọmọ tán kó ní Ògbómọ̀ṣọ́ yẹn àti pásítọ̀ àtàfà ṣé bó ṣe wá dà wọn. Sunday Igboho ìjọba ẹ fún un. Bàbá Gẹ́bù wàláhì ọ̀nà lọ́rin òyìn sì báyìí láti lọ tàbí débi ọ̀nà dání o. Àwọn kan tí ń rìn, àwọn kọ̀máṣíà, àwọn ọkọ̀ gáàjì kódà tá a jọ rìn láti lọrin dé Ìbàdàn wọn ò tó 15. Àwọn káà wọ́n lọ dúró nìkan ni o. Ojú oró ń bẹ lójú ọ̀nà o. Àwọn tí wọ́n fẹ́ gbẹ̀yàn wọ́n wà ń tòsí o. Ẹni tí wọ́n gbé ló họ o. Àwọn bíbù yẹn wọn ò sá o, wọn ò sá fún anybody. Wọ́n dúró náà ní síbi tí wọ́n wà pé tí wọ́n bá bí ire ẹ máa bọ̀. Iná ni wọ́n ń ṣe mí lẹ́mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe ìǹkàrù ìdìde Sunday Igboho pé òun fẹ́ lọ kojú wọn, tán tún ní kó má lọ, wọ́n fẹ́ máa sọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Èèyàn mú nǹkan tó fẹ́ fi kojú nǹkan dání, ẹ tún criticize ẹ̀, ẹ̀yin ò lè lọ, ẹ tún criticize ẹ̀, ẹ fẹ́ gbọ́lá fún oògùn. Kò sẹ́ni tí ó mọ̀ pé Ọlọ́run jẹ́ oògùn lọ. Kálukú ló ní ìṣèlú àti ìdàlú rẹ̀. Níbi tá a wà yìí, ọ̀rọ̀ ti di pé n tó bá kàn tá a lè fi kọ́ńkà kìíní yìí ní ká lò. Anything tí wọ́n sì lè fi kọ́ńkà kan tẹ́yọ̀ fi nísìmí kọ́ fi kọ́ńkà ẹ̀ kúwàtù ni. Ọ̀nà Ìlọrin ò dáa síbàdàn lásìkò yìí, wọ́n wà ń bẹ̀ wọn ò dẹ̀ sá wọn wà láwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn náà lu àyà níní ni bí àṣẹ wa ní san àfa àgébú lẹ́sàn.
وما المرء إلا حيث يجعل نفسه.
Ibi tẹ́ ẹ gbéra yín sí la gbé yín sí.
وفي صالح الأعمال نفسك فاجعل.
Mi ò sọ báyìí pé oògùn àbí oògùn kọ́ làwọn fẹ́ lò ntọ́lọ́run dá tó dá sórí ilẹ̀ ayé. Ntọ́ bá dìbà kan tó bá fi kojú Boko Haram àbí kojú bandits tí ó bá ti mú wọn, agbára Ọlọ́run ni. Nǹkan gbogbo nǹkan masnu'un imma min hajari aw min shajari aw min hadidin aw min al-ma'i. Gbogbo nǹkan láyé kò lè kọjá igi, èèpẹ̀, òkúta, omi, gbogbo àwọn kan tá a wí ta ló dáa. Mẹ́rin bá di pọ̀ tó láyà tí fi kojú bandits kìí ṣe nǹkan tí ò dáa. Ilá àbítẹ́ni ń bá lọ ń forí kalẹ̀ fún nǹkan yẹn pé mo kí ọ láàárọ̀ ìwọ kíní o tí ò kí Ọlọ́run bọ̀ tó dáa. Bẹ́ẹ̀ yẹn fún mi ní kíní kan kékeré sí tí kò fi níran mi, èmi ó gbà ọ, ẹ bá mú o. Ọ̀nà bẹ́ẹ̀ yẹn ò dáa, tó bá kíyàn mú ó dáa, ó gba àwọn ọmọ tán wọ́n bẹ́ẹ̀ nísìn. Bẹ́ẹ̀ fún mi ní nǹkan pé kí n dì í pé kí n fi sára pé ìbò fi níran mi, ń gbà lọ́wọ́ rẹ o. Kí n fi ṣe ẹ̀mí kú láyé, àwọn ọmọ mi bẹ́ẹ̀ lé o àtìyàwó mi o. Tí wọ́n fi lè kú, ta ló mójútó wọn? Àwọn ọmọ tán kó ní Ògbómọ̀ṣọ́ yẹn àti pásítọ̀ àtàfà ṣé bó ṣe wá dà wọn. Sunday Igboho ìjọba ẹ fún un ní priority kó wọgbó lọ kó lọ kó wọn wá. Ọba lè máa náà lẹ́yìn gan pé àfẹ́yìn náà gbẹ̀yìn sára ńgbà o. Ọ̀tọ̀làyé Alukurani Ọlọ́run ló ní ọ̀rọ̀ rẹ̀ ní à ń kà á ní in tó sọ fún wa ní in fún wa ń làbárí ànábì àtàwọn tán ti lọ ṣáájú rẹ̀ ní in dẹ̀ ń fún wa lófin bẹ́ẹ̀ pé ẹ kírun, ọ̀rọ̀ Ọlọ́run ni wọn ò ní á lọ fi ja ogun. Ìtọ́lọ́run ní á ń palẹ̀ mọ́ fógun ìtàn àná bí idà bí ọfà ni kìí ṣe àsìkò yìí mọ́. Bọ́ǹbù sínú Kùránì o. Ní tí wọ́n fi ṣe ti bọ́ǹbù tàsìkò yà fẹ́ rí ni. Gbáwù kó tó dùn ó ti lọ. Tẹ́ ń bá rí èmi ó gbà o. Ẹ sọ fún wọn. Ẹ má criticize Sunday Igboho mọ́. Mi wàá sọ̀rọ̀ kan Sunday Igboho ń bì. Ẹnu pé ká má gbé sórí pé wọ́n fẹ́ face Islam. Pé torí pé wọ́n àwọn tán criticize Sunday Igboho yẹn, àwọn míì nu wọn, wọ́n kàn sọ pé àwọn ẹlẹ́bọ ń kó ọmọ ogun jọ láti fi face Islam. Torí wọ́n ń gbọ́ táwọn ọmọ ẹlẹ́bọ kan sọ̀rọ̀ lórí nẹ́ẹ̀tì pé ẹ máa lọ wọnú mọ́sálásí, ẹ máa sun wọn ná, ẹ máa tú láàánú lórí wọn, ẹ máa nà wọn, ẹ máa dẹ́rù ẹ̀wà dandan. Àwa gan a máa bá ń gbọ́ ó lamtai tó bá mú ẹ, ọwọ́ mọ̀kẹ́ láàánú ìyàwó ẹni a lè bọ̀ wèrè tó ní lórí kò tó tiwa. À ń fi ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀ ni. Tó bá di pé one on one nígboro kò tó bẹ́ẹ̀ o. Ẹ má dán wò pé ẹ ní ẹ máa nà fà kan àbẹ́ nà ẹni tí ń kírun kan. Ní táwọn èèyàn ń criticize yín sí ni pé wọ́n rò pé ẹ̀ ń pìpì àwọn ọmọ ogun àwọn ẹlẹ́bọjọ́ tó máa lọ fèsì mùsùlùmí. Ní táwọn tí wọ́n ti jẹ́ yẹn, èmi ò sọ bá ti kẹ́ ẹ mọ criticize ẹ o. Tí Sunday Igboho bá lóun lè fèsì wọn kó n so ń bẹ́ẹ̀. Ní ti ń ṣẹlẹ̀ yìí a lè rí kọ́ńkà. Lóòótọ́ Sunday Igboho nìkan ò lè dá ṣe, ṣùgbọ́n tá a bá kún, tánìbọ̀dì bá kún, tá a gbọ́ ọ̀rọ̀ Kírísítẹ́nì, mùsùlùmí, oníṣẹ̀ṣe tá a gbé lẹ̀, tá a parapọ̀, ogun tí ń jà wá ìwà.
For those of una wey be say una dey look for quality handmade shoes, like handmade slippers, handmade palms, wey be say una wan buy am, una wan dey resell am, una want person wey go dey supply am for una, my people, una no need to dey worry again. Whether na for woman o, abi na for man o, or you just wan buy am for your husband o, or you wan buy the same thing make you and your husband dey use am, Or you wan dey resell am, Dami Real Slick Sole go sell am for you for wholesale price. Na him dey do am by himself. But this one no be say you go dey buy am come dey resell am o. Na him dey do am by himself. This one na handmade shoes, original ones, my people. So this is the right place for you if you know say you wan buy original shoes or you wan dey resell am.